Ọláyẹmí ọmọ Elédùmarè ń kí yín o. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí wa á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba. Ikú ò ní pa wá ní rèwerèwe, a ò ní kánjú kú. A ò ní rá máa yé o. Lágbára Ọlọ́run Ọba, ibi ò ní kọ̀gùn sọ́dẹ̀dẹ̀ wa. Ọláyẹmí ọmọ Elédùmarè ń kí yín pé ẹ ṣeun, ẹ ṣeun o. Àṣeyí ìsàmọ́dún lágbára Ọlọ́run Ọba, ọdún ayọ̀ la ó máa ṣe, ọdún bùkún, ọdún gbéga lágbára Ọlọ́run Ọba. Àṣeyí ìsàmọ́dún o, nínú owó, nínú ọlá, nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀, tọmọtọmọ, tọkọtọkọ, tayataya lágbára Ọlọ́run Ọba. Mò ń kí yín pé ẹ kú ẹni tó pè mí, gbogbo ẹni tó ránṣẹ́ sí mi, gbogbo ẹni tó tàtẹ̀jíṣẹ́, gbogbo ẹni tó fẹ̀bùn ránṣẹ́, mo kí yín pé ẹ ṣeun mi o. Ẹ̀mí wa á ṣe púpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run Ọba o. Ọjọ́ òní yọ káyé mọ̀mọ́ rí, òrùn oníran kó má kárí ayé o. A kì í fọwọ́ bògo rùn, a kì í fọwọ́ bògo ṣùpá, ayé ò ní fọwọ́ bògo wa lágbára Ọlọ́run Ọba ní nǹkan jùkú.